Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Mo kí wọ́n kábọ̀ sórí ìkànnì ICTV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Eléyìí tó ní agbára gbàǹkangbì náà ni ó náà lẹ́ ń wò yẹn o. Israẹli, orílẹ̀-èdè Israẹli, wọ́n mọ̀ ti fi èsì ránṣẹ́ sí Asari Dokubo pé tó o ṣe é, eléyìí tó sọ yẹn náà á gbọ́ o, bó o dẹ̀ ṣe sọ yẹn náà ni a gbọ́ ọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti fún Asari Dokubo náà, wọ́n fún lésì ọ̀rọ̀ rẹ̀ pé mọ̀ wọ́rí, à ń bọ̀. Kánákáná ti nà ọmọ ẹ̀gà, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àwọn ń bọ̀ o. Bí eléyìí tó dẹ̀ wà ńlẹ̀ báyìí kì í ṣe ṣeréṣeré o, páwọn míì ní ẹ̀ ní ẹ jẹ́ sáré tẹ̀ sójú ẹ̀ kẹ́ mọ́ gbọ́. Ó lẹ́ ń wò ó o, ẹgbọ́n nǹkan tí wọ́n sọ. Àwọn Israel Mossad is with that Israel Defence Forces. Wọ́n wá sọ, wọ́n ní pé we have got a highly credible threat from a radical Islamic terrorist in Nigeria. Oh! Ó tàn bí ò tán, aláṣejù ó torí bomi gbóná. Ó tàn bí ò tán. Tá a bá ń sọ fún wọn, àwọn àdìgẹ́ni wá rùn. You don't know what we are saying. This is era of social media, no hidden agenda. Before, láyé ọjọ́ sí, ló lè sọ nǹkan kan tó sọ pé ẹ̀wọ̀n òkúkú gbọ́ tàbí kò deny. Eléyìí mo sọ, mo máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ wípé ẹ Amẹ́ríkà ò rí nǹkan kinní kan, ẹ wọ́n ṣe kinní kan. Kò sí nǹkan tí ń lọ, ayé social media ni, gbogbo nǹkan tí ń lọ náà ni wọ́n rí. Ṣe wá rí báyìí? Ṣe rí báyìí? Bàbá kan náà ti ń pariwo, bàbá kan tó lóhun àfa Yorùbá kan náà ti ń pariwo. Ẹgbọ́n nǹkan tó sọ, ẹgbọ́n.
Gbogbo akúkú kú dànù. Ẹ kó wa lọ Ìránì, ká lọ jagun ẹ̀sìn bẹ́ẹ̀.
Ṣé ẹgbọ́n nǹkan tẹ́lẹ̀ náà tún sọ?
Gbogbo akúkú kú dànù. Ẹ kó wa lọ Ìránì.
Ó ní káwọn lọ Ísírẹ́lì, káwọn lọ wọn bá, káwọn lọ tulẹ̀ fún wọn bẹ́ẹ̀, káwọn dàgbòrò orúkọ lè mọ̀ pé yes, àwọn ní agbára torí wọ́n ń jà fún ẹ̀sìn, wọ́n ń jà fún ẹ̀sìn. Mo máa ń sọ, mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Saudi Arabia lẹ̀sìn ti wá gbàràn mi ṣe wá dẹlẹ́rù tí ajínigbó wá dọkọ ẹni. Kí wá ló dé tó jẹ́ pé àwọn ìránù, àwọn náà wá gbé ẹ̀sìn lérí ju ti Saudi gangan lọ? Saudi ọ̀nà faragbá ń bẹ́ o, torí wọ́n ju àdó olóró sí refinery wọn ní Saudi, wọ́n jù sí Dubai, wọ́n jù sí Kuwait, wọ́n jù sí Bahrain, wọ́n jù sí gbogbo àwọn country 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 yẹn náà jù sí síbí. Islamic country náà ni. Kí ló dé tó ń ju bọ́ǹbù sí wọn? Adẹ̀ ń kí à ń sá ọ̀pọ̀lọpọ̀ láwọn òmẹ́ni tó kú. Tàbádẹ́ ń sọ, wọ́n ní àwọn kan wà one sided, wọ́n support West, wọ́n support West. Ọlọ́pọ̀lọpọ̀ sọ pé ẹ support àwọn Amẹ́ríkà. Ṣé nǹkan tí Amẹ́ríkà ṣe dáa ni? Ẹ̀sìn ẹ̀ ń jà fẹ́sìn. Ṣé báwọn ọmọ ìyá yín náà ní Saudi, ọmọ ìyá yín ní Dubai, wọ́n ṣáà jù sí Dubai náà, wọ́n jù sí Dubai, wọ́n jù sí Qatar, wọ́n jù sí Oman, wọ́n jù sí Kuwait, wọ́n jù sí Saudi Arabia. Ṣé báwọn ọmọ ìyá yín náà nú ẹ̀sìn ni? Kí ló dé tẹ̀ ń dojú kọ wọ́n? Kẹ́lẹ́ mọ̀ pé nǹkan táwọn kìíní ìgbé dání kò ń sọ̀rọ̀ ẹ̀sìn rárá, wọ́n kàn fẹ́ da ayé láàmú ni. Ìdí tí Amẹ́ríkà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń send message sí mi, kí ló dé tí Amẹ́ríkà ò dojú kọ North Korea? Ṣé bí North Korea sọ pé òun ní nuclear weapon, fine. Ẹ lè rí ibi tí North Korea ti sọ wípé tán train àwọn terrorist kan lọ́ mọ́ ba country kan jẹ́. Nta Amẹ́ríkà ń against, tí excuse tí Amẹ́ríkà fi ń penetrate sí àwọn Iran yẹn, àwọn náà ń train ISIS.
Now you have seen it now.
àwọn ISIS, àwọn náà ń train àwọn Lakurawa, àwọn náà ní Al-Qaeda, àwọn náà ní ISWAP, àwọn gbogbo anything called Islamic terrorist movement, ọ̀dọ̀ wọn ni ọ̀dọ̀ wọn ló ti ṣẹ̀ wá.
What our army done. This is a good news, and this is the kind of news that we want to be carrying. We want to see them that they are working, they are doing it.
Ntí Amẹ́ríkà fi ń sọ nìyẹn pé if these people successfully tí wọ́n bá fi lè ní
Not that the bandits will be having upper hand on our military.
Nuclear weapon, wọ́n máa payé rẹ́.
Not that the bandits, some people will be sabotaging the efforts of the military.
Wọ́n máa bayé jẹ́. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ò ní nísinmi mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ní òye.
With this now,
Ẹlòmíì kò mọ ìdí tí wọ́n ṣe Amẹ́ríkà ṣe ń gbógun ti àwọn Iran yìí.
the National Security Adviser Nuhu Ribadu came out.
Ẹlòmíì ò mọ̀. Ẹlòmíì kan wò pé bóyá Amẹ́ríkà hate wọn ni, àbí Amẹ́ríkà ń lo superiority, àbí Amẹ́ríkà ò fẹ́ kí Islam kó gbilẹ̀ ni.
He explained everything concerning how our military
Ẹ̀já wò ó, kí ni àǹfààní ní Nàìjíríà? Kí láǹfààní tí Islam yẹn gan ti ṣe fáwọn ará North?
overpower all these all these terrorists.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè ló yẹ kọ́pọ̀lọpọ̀ wa ká máa bira wa léèrè ní North.
Overpower all these bandits.
Kí ni àǹfààní tí wọ́n ti jẹ ní ìsìn ní Benue?
Unalive all of them.
Àwọn èèyàn lè gbélé mọ́. Ní Katsina àsàtàná, àwọn èèyàn sáré káàkiri ni.
I have seen so many videos, so many people's comments under the videos that they were saying, they stage it, it's arranging, there is there is no name exists.
Security dẹ̀ wà adẹ̀ níjọba ní gbogbo ẹ̀, wọ́n ń sáré káàkiri níbi tí àwọn bandits tán ti ń lé wọn káàkiri. The same thing happen in Bauchi day before yesterday.
Na you sabi.
Ká tì mú wa sọ̀rọ̀ àwọn ará Jos, ká mọ́ sọ̀rọ̀ Southern Kaduna, ká mọ́ sọ̀rọ̀ Kwara State ń bíbá ẹ̀.
They have come out and you know that for them to come out now with this, America is watching.
These are the problem tá a ń sọ.
Is watching Nigeria seriously.
Ìdí tí Amẹ́ríkà ṣe gbógun tì wọ́n nìyẹn bọ́ kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
And let me tell you something. I've said it in the past.
Ìdí tí Amẹ́ríkà ṣe gbógun, ẹ wò wọ́n nísìn, wọ́n protest, wọ́n protest nísìn ní Nàìjíríà.
I said that they gave them task which they must meet up.
Gbogbo nǹkan tó ń ṣe yẹn lamẹ́ríkà sì ń rí.
Because if they don't meet up with that task, it's a problem for Nigerian government.
Mo sọ nínú fídíò tí mo ṣe lánàá, mo ní ẹ Nigeria will be the next target. Àwọn tó bá wo fídíò yẹn, tẹ́ ẹ̀ bá ti wò, ẹ lọ wo fídíò yẹn kẹ́ ẹ wo nǹkan tí mo sọ ń bẹ̀.
And that is why you see everybody, they are working tirelessly now because of the condition that the US gave Nigeria, that they must end the banditry, kidnapping, terrorism in Nigeria.
Mo ní Nigeria will be the next target because Amẹ́ríkà ti rí wípé àwọn terrorist ti ń settle sí Nàìjíríà. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ náà. Ẹ gbọ́ nǹkan tí Israel sọ.
That is why you see all of them, they are working, they are coming out to fight now.
Wọ́n ní we have discovered another terrorist in Nigeria, A credible threat from a radical Islamic terrorist in Nigeria.
All of them, including the chief of defense staff, chief of all of them, National Security Adviser, the militaries, they are all of them.
Ó náà lẹ́ ń wò yẹn, ṣé bó lẹ́ ń wò lójú ìran yìí?
Though we still have bad eggs among them, but at least with this, for them to come out shows that they have done exceedingly well.
And when we talk, a lot of people think that they don't want Islam to survive. They don't want Islam to òlélẹ̀ nísìn òlélẹ̀ bó ṣe wà ní gbogbo ẹbí kó ti fi ẹ̀sìn, wọ́n ti fi dorí àwọn èèyàn rú.
For them to come out shows that they have done great. And that is what we are expecting.
Wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fira wọn níyè.
That is the good news.
Kì í ṣe pé North nìkan ṣé bóun náà nílẹ̀ ń rí tilẹ̀ Yorùbá yìí tí bàbá yẹn sọ.
That is what we expect them to do. That's what we expect them to do.
Ẹgbọ́n nǹkan tá àfa yẹn sọ pé káwọn aláwọ̀ káwọn lọ jagun ẹ̀sìn.
Not that you want to move from one place to another. The fear will be there that I don't know what will happen.
Wọ́n rí bí ẹni wípé Amẹ́ríkà ò fẹ́ kí ẹ̀sìn Islam kó gbòòrò, ẹ̀sìn Islam kó gbilẹ̀.
Ẹ̀rù máa bá everybody tó bá fẹ́ lọ láti ibìkan sí ibìkan from Lagos to Ibadan now. Ẹ̀rù máa bà yẹn pé I don't know what will happen o.
Báwọn ṣe ń rí nìyẹn.
I don't know what will happen o.
Ṣùgbọ́n ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè ni pé ire wo ni ẹ̀sìn yìí àti Sharia ni o, ẹ̀sìn Islam ni o, ire wo ló ti ṣe fáwọn èèyàn?
But if our military, they can, the way they have done it now, at least all these people, they unalive, at least most of all these leaders, they have taken over territories.
Nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn nìyẹn tí wọ́n lè dáhùn rẹ̀.
Most of all these in northwest, northeast, and north central.
Tọ́lọ́pọ̀lọpọ̀ sọ pé ṣé bí North Korea sọ pé àwọn ní weapon, àwọn ní àwọn ní ballistic, àwọn ní intercontinental, àwọn ní nuclear, pé kí ló dé tí Amẹ́ríkà ò dojúkọ wọn?
Now, they should extend it to Kwara. They should extend it to southwest. If they see any one of them, they should unalive them.
Amẹ́ríkà ò lè dojúkọ wọn because àwọn yìí ò wọn ò wọ́n fi ń defend ara wọn ni.
Any one of them. Because that is how they will know that surely they are working.
Wọ́n fi ń defend ara wọn ni pé tó bó o bá tọ́ mi, o sì yàn tọ́ o, bó o bá ṣẹ̀ mi, o sì yàn ṣẹ̀.
Now, with this one they have shown us now, we believe it.
Ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé báwọn ṣe ń ṣe àwọn ń finance àwọn other country pé ẹ má jẹ́ kí country kó nísinmi, ẹ má jẹ́ káwọn orílẹ̀-èdè àgbáyé kó nísinmi.
We believe it. But they should come out, they should do more so that Nigeria will be at peace. They should do more.
Iṣẹ́ táwọn ń ṣe yẹn, ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tá Amẹ́ríkà ṣe ń dojú kọ wọ́n, ó yí Amẹ́ríkà tó ń dojú kọ wọ́n because wọ́n mọ̀ pé tán bá ní gbogbo kìíní, kì í ṣe pé Amẹ́ríkà ò mọ̀ pé wọ́n ní, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé tán bá ti bá débì kan, tán bá ti bọ́ǹbù ẹ̀, tán bọ̀ bá dẹ̀ bẹ́yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
We don't want terrorists. We don't want banditry. We don't want kidnapping. We don't want it. They should extend their service. Then they should make sure they empower all the, especially this National Security Adviser. They should empower all our local security, that is the vigilantes.
Àti pé most of àwọn tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn kọ́ ló máa parí ẹ̀.
They should empower them.
Ìdí táwọn náà ṣe ń bọ̀ bá di wọn nìyẹn because wọ́n mọ̀ pé tí wọ́n bá fi successfully ṣe nǹkan yẹn, wọ́n lè fi payé rẹ́.
The Àmọ̀tẹ́kùn should be allowed to carry correct correct kala. They should allow them to carry correct one, not fake one, not all those hunter, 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 hunter gun.
Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń béèrè béèrè pé Amẹ́ríkà, ẹ jẹ́ kí North Korea, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbégbèsè kan mọ́ train terrorist.
So that if there is anything that happen within our territory here in southwest, we will know how to deal with it.
Ẹ jẹ́ ká attack China, Japan, àbí gbogbo àwọn other country tó surround wọn yẹn.
If it is southeast, they will know how to deal with it. If it is northwest, north central, southeast, south south, they will know how to deal with it.
Ẹ jẹ́ kí wọ́n attack wọn. Even let them attack America first and see whether America will retaliate or not.
That is what we are saying.
Nǹkan tó yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn nìyẹn.
With this, you can see that they have tried and they have shown us that they are not sleeping.
Nàìjíríà kò sí tó kàn wá bẹ̀. Ṣùgbọ́n torí wípé ibi terrorist yẹn làwọn North náà ti ń jẹ, ìdí tí wọ́n ṣe ń support wọn nìyẹn.
Yes, kudos to them. Kudos to them. A lot of people have been saying it that they have not done anything.
Ìdí tí Amẹ́ríkà náà ṣe sọ wípé mo sọ ní fídíò tí mo ṣe lánàá, mo ní Amẹ́ríkà ń bọ̀ wá sí Nàìjíríà.
They are just cajoling people.
Ẹ lọ kọ́lẹ̀.
It's a lie.
They are still coming because they see that Nigeria is now the new base for terrorists in the world.
It's fake information. It's not real. Well, that one left to them.
And that is why they will come.
But this one that they have shown us
They see it that this is a new base for terrorists in the world, and that is why America will come.
and come out to tell us that they have done it means that truly they have achieved something.
And that is why we are telling our people.
Though we all understand Nigeria, it may not be all everything, but at least for them to come out shows that they have done something, and kudos to them.
And each region ló la ń sọ, each kò sí region tó wà tí ò lọ́ máa lé títí ẹ̀. There is no region in Nigeria you will not see bastards.
Let us praise them.
Ó wà ní Yorùbá, is in Igbo, is in Delta, is in North.
Let us praise them. Kudos to them. They have tried. They have tried, and that is what we are expecting. They should do more.
And these are the people creating problem in the name of religion. They are the people creating problem in the name of religion. They don't want every tribe to have peace. They don't want every tribe to have peace. That is what the America and the Israel, they are telling them. They've already replied Asari that they are coming, don't worry. We have seen a potential threat in Nigeria. So by the time you hear, and let me say this before I round up this video, a lot of people say, ah, Nigeria, sovereign nation. Nigeria don't have air defense. You. Maybe some of you don't know, but we claim we have. If we have, let me tell you this before I close this, round up in this video.
Alert that any information that Nigerian defense system attack what is coming into the country? No. That's what happened in Kuwait. Those Americans F-22 that was attacked, it was their air defense that attacked them. Nigeria, we don't have air defense, but we claim, they told us we have, but we have not seen it in practice. We have not seen it in action that truly we have. So if we have not seen it, definitely we don't have. Torí ọ̀pọ̀lọpọ̀ ní air defense wa ń ṣiṣẹ́, air defense wa dáa, torí ẹ̀ ní torí mo wo news àwọn army tó ń sọ lánàá, tó sọ wípé everybody should calm down, that the Nigeria is well secured, everything is intact, American cannot affect us, American cannot do anything to Nigeria. You better don't jam talk. That's the only thing. Kéèyàn má jam talk ni, because if anything America through with Iran, it's likely they may face Nigeria o. Ẹ̀rí náà rí nǹkan tá a sáré dùkúbò, ẹ̀rí nǹkan tó sọ kẹ́rí pé ó ti kó bá rẹ̀ báyìí àbí òkú bá rẹ̀. Ẹ bá ń fèrò tí yín sí comment section. Ẹ ká pàdé ní comment section. Ẹ ṣé o. Make sure you like this video, share and subscribe for more updates. This is iSyn TV. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.